Gbà wọ́n lè.
Kọ́sítọ́ọ̀mù kan jẹ́ wa lóru mọ́jú.
Ìjọ kẹta kẹta ló máa ń já ṣọ́ọ̀bù wa.
Wọ́n ti sọ mí dán ní gbèsè mi personally. Kọ́sítọ́ọ̀mù ní ọ̀.
Igbe "Àwa ò ní í gbà ó, ó tó gẹ́ẹ́" làwọn ará ọjà Láfẹnwá ń pariwo pẹ̀lú ewé lọ́wọ́ lákòókò tí wọ́n ń ṣe ìfẹ̀hónúhàn. Gbajúgbajà ọjà ìgbàlódé ńlá níbi tí kárà-kátà ti ń wáyé lọ́jà Láfẹnwá nílùú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Àwọn apá kan nínú ọjà náà tí wọ́n pè wọ́n ní Ìfẹsowápọ̀ Rice Sellers Association, tó jẹ́ àwọn oníṣòwò ìrẹsì, ni wọ́n gùn lé ìwọ́de ìfẹ̀hónúhàn lọ́jọ́bọ̀ Thursday, ọjọ́ 15 oṣù yìí. Ìwọ́de ìfẹ̀hónúhàn ó tó gẹ́ẹ́ yìí ló wáyé látàrí bí àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ aṣọ́bodè ilé wa Nàìjíríà, Nigerian Customs Service, ṣe ń fòòró ẹ̀mí àwọn olùtajà náà. Níṣe lọ̀pọ̀ àwọn òǹṣòwò náà bọ́ sí gbangba wálíà láti sọ pé èyí tí àwọn òṣìṣẹ́ kọ́sítọ́ọ̀mù hù níwà yìí ni yóò jẹ́ òpin rẹ̀, látàrí bí àwọn òṣìṣẹ́ kọ́sítọ́ọ̀mù ṣe ń wọnú ṣọ́ọ̀bù wọn lọ tí wọ́n sì ń kó àwọn ọ̀pọ̀lọpọ̀ ìrẹsì tí àwọn òǹṣòwò náà fi ń ṣe ọrọ̀ ajé, pàápàá lákòókò tí ètò ọrọ̀ ajé tó lagibọ̀tán yìí. Ìròyìn tó tẹ ìkànnì Yorùbá Gidi lọ́wọ́ jẹ́ kó di mímọ̀ pé kì í ṣe ìgbà àkọ́kọ́ rèé tí àwọn òṣìṣẹ́ àjọ kọ́sítọ́ọ̀mù yóò wọnú ilé ìtajà lọ láti lọ́ọ́ já ṣọ́ọ̀bù àwọn ọlọ́jà tí wọ́n jẹ́ òǹṣòwò yìí kí wọ́n sì kó ọjà wọn, tí wọ́n á sì sọ wípé ọjà tí ìjọba orílẹ̀-èdè yìí ti fòfin dè ni wọ́n ń tà àti wípé ọ̀nà ẹ̀bùrú ni wọ́n fi kó o wọlé. Ṣùgbọ́n èyí tí àwọn òṣìṣẹ́ àjọ kọ́sítọ́ọ̀mù náà hù níwà lọ́jọ́ Wednesday, ọjọ́ 14 oṣù yìí ló kọ sísọ ọ́. Eléyìí ló mú kí àwọn ọlọ́jà náà kí wọ́n kọminú tó sì bí wọn nínú gidi gan, nítorí wípé àwọn ọjà tí wọ́n kó náà lówó rẹ̀ kúrò ní kèrémí. Ó lé ní ọjà mílíọ̀nù lọ́nà 200 náírà tí àwọn òṣìṣẹ́ àjọ kọ́sítọ́ọ̀mù yìí tí wọ́n já ṣọ́ọ̀bù àwọn òǹṣòwò yìí tí wọ́n sì kó lọ lóru mọ́jú. Ọjọ́ 27 sí ọjọ́ 29 oṣù karùn-ún ọdún yìí ni wọ́n kọ́kọ́ wá já ṣọ́ọ̀bù àwọn òǹṣòwò náà tí wọ́n sì kó ọ̀pọ̀lọpọ̀ ìrẹsì lọ. Ohun tó ń kọ àwọn ará ọjà náà lóminú kò ṣẹ̀yìn bí àwọn kọ́sítọ́ọ̀mù yìí ṣe sọ ara wọn di àfòrúdúdú ṣiṣẹ́, nítorí pé òru dúdú ni wọ́n ń já àwọn ṣọ́ọ̀bù náà tí wọ́n sì ń kó ọ̀pọ̀lọpọ̀ ọjà láwọn ọjà tó jẹ́ wípé owó èlé làwọn òǹṣòwò yìí lọ yá tí wọ́n fi ra àwọn ọjà náà, pàápàá lásìkò tí ètò ọrọ̀ ajé yìí kò bára rẹ̀ àti tí ìlú kan gógó. Orin ogun àti ọ̀tẹ̀ táwọn ọlọ́jà náà ń kọ ló pe àkíyèsí àwọn ará ìlú sí ìkọminú wọn láti mọ ohun tó ń ṣẹlẹ̀ gan ní pàtó. Akọ̀wé àgbà ẹgbẹ́ náà, arábìnrin Fọlákẹ́ Clement, tó báwọn oníròyìn sọ̀rọ̀ jẹ́ kó di mímọ̀ pé ó lé ní 200 àpò ìrẹsì tí àwọn àjọ kọ́sítọ́ọ̀mù náà kó nínú ṣọ́ọ̀bù wọn lọ́gànjọ́ òru. Bákan náà ló rọ àwọn ìjọba lẹ́ka-ò-jẹ̀ka ní ìpínlẹ̀ Ògùn láti dìde pèsè ìrànlọ́wọ́, nítorí pé ìgbésẹ̀ àwọn òṣìṣẹ́ kọ́sítọ́ọ̀mù yìí lè sọ àwọn tí wọ́n jẹ́ òǹṣòwò náà di ẹdun arinlẹ̀ láìpẹ́ ọjọ́. Àwọn ọlọ́jà náà mẹ́nubà pé lára ìṣẹ̀lẹ̀ jíjá ṣọ́ọ̀bù kó ìrẹsì tí àwọn àjọ kọ́sítọ́ọ̀mù yìí hù níwà nígbà kan ti sọ àwọn kan di aláàbọ̀ ara, bẹ́ẹ̀ ló ti pa àwọn míì lápasáyé. Wọ́n ní ìsọ̀rọ̀ nígbèsì ìsúnmúsókè ní ìgbétẹ̀ga látàrí bí ọ̀gá àgbà àjọ kọ́sítọ́ọ̀mù ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn, Ọ̀gbẹ́ni Bashir Adeniyi, ṣe fèsì lórí ọ̀rọ̀ náà pé kò sí ìgbà tí àwọn àjọ náà kò lè ṣiṣẹ́ wọn gẹ́gẹ́ bí iṣẹ́, pàápàá jùlọ níwọ̀n ìgbà tó bá jẹ́ pé ọjà tí ìjọba ti fòfin dè ni, tí ìjọba sì ti kéde rẹ̀ pé kò bá òfin mu ní àwọn ọjà náà. Ó ní ṣùgbọ́n ṣá o, ìpàdé pàtàkì kan yóò wáyé láìpẹ́ yìí láàárín àwọn ọlọ́jà tí wọ́n jẹ́ lọ́gàálọ́gàá àti àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ àjọ kọ́sítọ́ọ̀mù náà láti sọ àsọyé lórí bí àwọn yóò ṣe fòpin sí àwọn ọlọ́jà tí wọ́n ń tajà lòdì sí òfin. Nínú ìkọminú àwọn aráàlú ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé ṣebí láìpẹ́ ní ìjọba àpapọ̀ gbé òfin kan jáde tí wọ́n fi àtẹ̀jíṣẹ́ kan léde pẹ̀lú àṣẹ wípé lákòókò yìí, látàrí bí ètò ọrọ̀ ajé ò ṣe bára rẹ̀ tí gbogbo nǹkan sì kan gógó, ni àwọn ṣe fòfin de gbígba owó orí tàbí sísan owó ìwé tó wà lórí ọjà tó wá láti ilẹ̀ òkèèrè, léyìí tí iléeṣẹ́ àjọ ẹ̀ṣọ́ aṣọ́bodè ilẹ̀ wa Nàìjíríà, Nigeria Customs Service, ní àwọn náà ti sọ wípé ìjọba àpapọ̀ sọ wípé láti àkókò yìí lọ kí àwọn ṣẹ́wélé gbígba ìwé orí lórí àwọn ọjà èyí tó ń wọlé láti ilẹ̀ òkèèrè, pàápàá tó jẹ́ àwọn nǹkan tí ẹnu ń jẹ. Lára ohun tí wọ́n mẹ́nu bà wípé kò ní sí gbígba ìwé Lórí ọjà náà tàbí sísan owó orí lórí àwọn ọjà tí wọ́n ń kó wọlé láti ilẹ̀ òkèèrè náà láti rí ìrẹsì, láti rí jéró àti àwọn nǹkan míì tó ṣe pàtàkì gẹ́gẹ́ bí oúnjẹ. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ń jábọ̀ ìròyìn fún ìkànnì Yorùbá Gidi TV.
Top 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 Farm Foods, àwọn oúnjẹ tiwantiwa aṣara lóore.
Top Farm Foods ń ṣara lóore. Yam flour, ìyẹ̀fun iṣu gidi, unripe plantain flour, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, beans flour, èrè gbẹrẹfun, rice flour, ìrẹsì oníyẹ̀fun tá a fi ń ro túwó, yellow pap, ògì pupa onígbẹrẹfun, gàrí Ìjẹ̀bú tó kan dáadáa, tó fi dórí smoked catfish, ẹja àrọ̀ gbígbẹ. Lábẹ́ ìmọ́tótó ni Top Farm ṣe gbogbo ẹ̀. Ó sì ṣe déédéé ibikíbi lágbàáyé ló níwọ̀n jí wọn 1 kg, 2 kg, 5 kg. Top Farm Foods, wọ́n wuyì, wọ́n gbayì, tuntun tí òun tẹ NAFDAC lára wọn. Bẹ́ẹ̀ sì ni 100% natural la ṣe gbogbo ẹ̀ jáde láti iléeṣẹ́ Top Farm Foods tó kalẹ̀ sí Industrial Development Center, IDC, Ìbẹ̀ṣẹ̀ Road, Ìkòròdú, Lagos, Nàìjíríà. Àwọn alágbàtà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tó fi dórí àwọn African stores, ilé ìtajà oúnjẹ ilẹ̀ wa lókè òkun. Ẹ pè 07062166771 tàbí 08027210222. Website www.tff.com.ng. Top Farm Foods, think food, think us.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi